Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, gbogbo ọmọ Yorùbá. Ọ̀dẹ̀ òdùnbí ṣàlàáfíà làbá gbogbo lé. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ o. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Lọ́wọ́ yìí, ó ti ṣẹlẹ̀. Wọ́n ní pé tí ọmọdé bá gbọ́gbọ́n kúkú, àwọn òbí á gbọ́gbọ́n sínsìn. Òun ni ọ̀rọ̀ àwọn Fúlàní yìí. Eléyìí ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ògùn. Mi ò ní dárúkọ àdúgbò tó ti ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni, mi ò ní dárúkọ àdúgbò tó ti ṣẹlẹ̀. Nítorí kí wọ́n má lọ máa attack àwọn ará àdúgbò ẹ̀ bọ̀. Ìpínlẹ̀ tó ti ṣẹlẹ̀, kò séwu nínú yẹn ná. Ní ìpínlẹ̀ Ògùn ló ti ṣẹlẹ̀. Ní ọ̀gbẹ́ni Fúlàní kan ó jáde, ó bẹ̀rẹ̀ sí ní sun ẹkún. Ó sun ẹkún pé ayé òun ti bàjẹ́, tòun ti ta. Wọ́n ní kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ó ní títí òun ti bá òun, tòun ti ta nítorí wípé àwọn ẹran òun, àwọn màálù òun about 32, 32 màálù 32, ìyẹn 32, àwọn ni àrá pa mọ́ inú igbó. Eléyìí ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ògùn. Ó ti wá dojú ẹ̀ báyìí. Tí wọ́n bá ní pé àwọn ò ní fún wa ní ìsinmi, àwọn ọmọ Yorùbá, Ọlọ́run, agbára tí wọ́n jogún, wọ́n máa lò láti ran ara wọn lọ́wọ́. Nǹkan tó wá ń ṣẹlẹ̀ ńsìn rè. Tí ẹ bá wọlé tán, tẹ bá ní pé okay o, ẹ fẹ́ fún wa ní ìsinmi nínú oko wa, kò sí wàhálà. Ṣèbí ẹran yẹn náà ni ẹ fi ń dá wàhálà lẹ̀. Kò sí wàhálà. Ọlọ́run àrá, òun ló jáde tó pa àwọn ẹran tí àwọn màálù tó ṣẹlẹ̀. Eléyìí ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ní àná alánà yìí ni o. Òun ni Fúlàní yìí ó jáde síta, ó ní, ayé òun bàjẹ́, pé ibi kan ṣoṣo tóun ti ń rówó rèé o. Pé òun ò lọ́nà mí o. Kí lòun fẹ́ ṣe báyìí? Pé kí orí Ọlọ́run, kí ni òun? Ó kàn ń lọ, àrá sán pa àwọn màálù, gbogbo màálù yẹn, wọ́n dẹ̀ kú dànù. Gbogbo tó bá believe pé àwọn lè máa gbé àwọn ẹran màálù wọn wọnú oko lóko, láti máa jẹ oko àwọn èèyàn, kò sí wàhálà. Ọlọ́run máa bẹ̀rẹ̀ sí ní máa dá sẹ̀ríà fún àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá lẹ́yọ kọ̀ọ̀kan. Nítorí pé bí gbogbo ẹ ṣe ń lọ yìí gan, ó ti sú everybody. Táwọn ọmọ ìlú bá ní kí káwọn gbé ìbọn, pé kí wọ́n gbé ìbọn, kí wọ́n fi ran ara wọn lọ́wọ́. Àwọn ìjọba máa ní láyé, wọn ò gbọdọ̀ gbé ìbọn. Pé anybody tó bá gbé ìbọn, kélé á gbé. Ó ti wá dojú ẹ̀ báyìí. Ọlọ́run ti bẹ̀rẹ̀ sí ní jà fún ìran ọmọ Yorùbá. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má sùn lórí bó ṣe ń lọ yìí. Nǹkan tó máa máa ṣẹlẹ̀ rèé. Àwọn ọmọ lórí comment section ni mo ti ń gbọ́ táwọn kan sọ pé, torí Ọlọ́run, ẹ dẹ̀ fi kíní yìí kẹ́ fi ran àwọn ọmọ Benue náà lọ́wọ́. Ìdíwẹ̀ tí wọ́n fi ń pa wọ́n yìí ó ti pọ̀ ju. Tí àwọn ọmọ Benue tán bá béèrè, wọ́n ní ẹni tó bá béèrè ọ̀nà, wọ́n máa fọ̀nà hàn. Nígbà tí mo tún check àwọn comment section, àwọn Fúlàní wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní send message pé, ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ kó máa lọ rèé? Wọ́n ní ẹ̀san á ké o. Nǹkan tó ń sọ rèé, wọ́n ní ẹ̀san á ké. Ṣùgbọ́n àwa mọ̀ pé Elédùmarè tó ju ọ̀tá lọ, ó máa bẹ̀rẹ̀ sí ní máa, ó máa máa bá gbogbo yín wí lẹ́yọ kọ̀ọ̀kan. Jẹ́jẹ́ ni àwọn ọmọ Yorùbá dúró. Wọn ò ṣàkọjá ààyè wọn. Kò ṣe pé wọ́n kúrò níbi tí wọ́n wà, wọ́n lọ bá yín ní ibi tẹ́ wà. Ẹ̀yin lẹ wá bá wọn. Ẹ̀yin lẹ wá tọ́jà wọn gẹ́gẹ́ bí ẹ ṣe ń tọ́jà kiri ní gbogbo agbègbè tẹ́ ń pariwo, tẹ́ ń parọ́ pé ẹ̀yin lẹ nílẹ̀. Pé ilẹ̀ orí ilẹ̀ bàbá yín lẹ wà. Tẹ́ fi ń pa àwọn èèyàn lọ́tùn, tẹ́ ń pa àwọn èèyàn lósì.
Láìpẹ́ yìí, ìròyìn tó lọ tí gbogbo àwọn ọmọ ìlú bẹ̀rẹ̀ sí ní pariwo pé ẹ wo Chief of Defence Staff yìí, ara ọmọ Fúlàní ni, ó ń ṣiṣẹ́ pẹ̀lú wọn ni. Kí bàbá Tinubu kàn jọ torí Ọlọ́run kàn bá wa rọ̀ lóyè, kò yẹ kó wà níbi tó wà yẹn. Ó kàn ṣe ìṣekúṣe ló ń ṣiṣẹ́. A fẹ́ rú àwọn èèyàn bẹ́ẹ̀ nílùú yìí. Àwọn èèyàn ti ń kú jù, kò yẹ kó máa continue báyìí. Bẹ́ẹ̀ ni o, àdúpẹ́ fọwọ́ Ọlọ́run. Àwọn arábí yìí, àfi Elédùmarè nìkan ló máa jà fún wa. Yorùbá Nation òun ni ọ̀nà àbáyọ. Ìdí táwa fi ń pariwo pé Yorùbá Nation lọ́nà àbáyọ òun rèé o. Nítorí pé àwọn arábí wọn ò nífẹ̀ẹ́ aráàlú. Òun wá ń sunkún sìn wípé gbogbo àwọn màálù òun, gbogbo wọn ni wọ́n kú dànù. 32 màálù èèyàn, wọ́n ní màálù ẹyọ kan is ₦1 million. Àwọn 32 yẹn, ó jẹ gbèsè ₦32 million nìyẹn o. Bó ṣe yẹ kó máa lọ nìyẹn. Wọ́n ti ní pé kẹ́ ẹ gbé àwọn ẹran yín, kẹ́ ẹ gbé sí àdúgbò yín, kẹ́ ẹ dẹ̀ máa ṣe kẹ́ ẹ máa sin màálù yín. Kò ṣe kẹ́ ẹ máa gbé wọn kiri oko lóko, kẹ́ ẹ máa bọ oko lóko jẹ́. Ẹ fẹ́ kí ebi pa àwọn ọmọ Yorùbá ni? Ẹ ṣe fẹ́ kí ebi pa àwọn ọmọ èèyàn ni? Ọlọ́run jù yín lọ. Ọlọ́run àrá òun ló ṣiṣẹ́ yẹn.
Ọmọ Yorùbá, Yorùbá Nation ní ọ̀nà àbáyọ lórí gbogbo bí gbogbo ẹ ṣe ń lọ. Àwọn kan tiẹ̀ jáde láìpẹ́ yìí, wọ́n ní pé ká wo nǹkan tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fẹ́ ṣe ní 2027. Àwọn kan ní pé ẹ jẹ́ ká fún láyè a ṣe. Àwọn ò ní pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọn ò ní ṣe nǹkan tí wọ́n fẹ́ ṣe, ṣùgbọ́n àwọn tí wọ́n jáde lẹ́yìn tá a wá ṣe investigation, àwa rí i pé àwọn tí wọ́n jẹ́ pé wọ́n ń kówó fún, tí wọ́n ń jẹ, tí wọ́n ń mu nídìí bó ṣe ń lọ yìí, ó ti yé yín. Kò sí nǹkan tó kàn àwọn yẹn. Ṣebí láìpẹ́ náà la gbọ́ pé àwọn kan wọ́n ti gba owó, wọ́n ti gbowó lọ́wọ́ àwọn Fúlàní láti má jẹ́ kí rally tó ń lọ kó di mímúṣẹ. Ṣùgbọ́n Elédùmarè ju gbogbo wọn lọ. Ibi tí wọ́n fojú sí, ọ̀nà ò gbabẹ̀. Bẹ́ẹ̀ ni, ọ̀nà ò gbabẹ̀. Lọ́wọ́ yìí, àwọn kan ti jáde ṣá, wọ́n ṣàṣọ pé irọ́ sẹ̀, ẹ̀yin tẹ́ ń ṣe Yorùbá Nation yìí, kí ni problem yín? Kí ni wàhálà yín? Ṣùgbọ́n wọ́n ní màálù tó nírù, Ọlọ́run ọba ló ń bá a lé ṣinṣin. Òun ni gbogbo nǹkan tó wá ń ṣẹlẹ̀ yìí. Tẹ́yìn bá ní pé ẹ fẹ́ káwọn ọmọ Yorùbá kí wọ́n jáde tán, kán jà fúnra wọn, Elédùmarè á máa jà fún wọn. Nítorí pé bí gbogbo ẹ ṣe ń lọ yìí, kò sí anybody tó máa jáde, tó máa ní pé kó máa lajú ẹ lẹ̀, tó máa ní pé gbogbo bó ṣe ń lọ yìí kó da. Irọ́ ni. Torí nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ fẹ́ jẹ ni ò jẹ́ kí wọ́n sọ òótọ́ ọ̀rọ̀. Àfi kí Elédùmarè máa ṣàánú wa. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Bẹ́ẹ̀ ni àní jù báyìí lọ lórí eléyìí o. A ó máa bẹ́ o, ọ̀bẹ níbẹ̀ ṣọ àtẹ́lẹsẹ̀ abẹ̀nàwò. Ẹni tó bá ní a máa bọ̀, òun là ní dé bá. Kí Elédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.